Àlèṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn, ìlú bí Olúyọ̀lé ara mi kọ̀ wọ́pọ̀ jàre. Àlèṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn.
Àlèṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. Àlèṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. Ìlú bí Olúyọ̀lé ara mi kọ̀ wọ́pọ̀ jàre. Àlèṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn.
Kọ́hún ní Ìbàdàn láàrin òkúta o.
Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀pẹ́ o.
Kọ́hún ní Ìbàdàn láàrin òkúta.
Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀pẹ́ o.
Kọ́hún ní Ìbàdàn láàrin òkúta o.
Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀pẹ́ o.
Tẹ́bá bí Ìgbò, á ní Ìbàdàn marama. Tẹ́bá bá Hausa, gírí mẹ́kẹ́ òun náà máa wí o. Kọ́hún ní Ìbàdàn láàrin òkúta. Iyọ̀ ní Ìbàdàn láàrin èpẹ́ o.
Kọ́hún ní Ìbàdàn láàrin òkúta o. Iyọ̀ ní Ìbàdàn láàrin ẹ̀pẹ́ o.
Òṣùpá gbogbo lé.
Òṣùpá gbogbo lé ń kọ́.
Òṣùpá gbogbo lé.
Òṣùpá gbogbo lé ń kọ́.
Ilé Olúyọ̀lé lọ́jọ́ka pẹ̀lú àbùlà gbogbo lé ń kọ́.
Ṣéyàwó rẹ̀ kò bínú o?
Gbogbo lé ń kọ́.
Ṣéyàwó rẹ̀ kò bínú o?
Ìyá mi rẹ̀ ń kọ́.
Ṣéyàwó rẹ̀ kò bínú o?
Bàbá mi rẹ̀ ń kọ́.
Ṣéyàwó rẹ̀ kò bínú o?
Wọ́n ní
sọ́jọ́ lẹ̀lẹ̀ sọ́jẹ̀ kọ́ àbí kéńgbé ló fi jẹ. Sọ́jà lápàdé ṣàpàlà sófi ṣẹ̀kẹ́ sí mú kan.
Òṣùpá gbogbo lé.
Òṣùpá gbogbo lé ń kọ́.
Òṣùpá gbogbo lé.
Òṣùpá gbogbo lé ń kọ́.
Ará Olúyọ̀lé akíkanjú ni wọ́n. Ṣẹ̀rí Olúyọ̀lé tẹ̀rí yẹn wọn kì í ṣàròjẹ. Ìgbógun yẹn wọ́n dé.
Lọ́ní kan máa pè ní ayẹyẹ.
Tó yẹ wọ́n dé.
Lọ́ní kan máa pè ní ayẹyẹ.
Ibi tí ogun fi sí, ibi tí ogun fi sí náà nìkan pè ní dùgbẹ́ o.
Gbogbo parí sí lọ́ní kan máa pè ní Ògùnpa.
Tó parí sí.
Lọ́ní kan máa pè ní Ògùnpa.
Ọ̀sẹ̀ méjì ló tẹ̀ Ìbàdàn. Ọ̀sẹ̀ méjì ló tẹ̀ Ìbàdàn. Ọ̀bàrà lọ́rẹ̀ ló tẹ̀ wó. Ọ̀sẹ̀ méjì ló tẹ̀ Ìbàdàn. Ọ̀bàrà lọ́rẹ̀ ló tẹ̀ wó.
Ọgbà lára, ọgbà lára ló pẹ̀lú Ọ̀yọ́ Aláàfin wa. Ọ̀yọ́ lọ́lọ́ba, Ọ̀yọ́ lọ́lọ́ba ṣùgbọ́n Ìbàdàn ló darí ogun.
Ọ̀yọ́ lọ́lọ́ba ṣùgbọ́n Ìbàdàn ló darí ogun.
Ọ̀yọ́ lọ́lọ́ba, Ọ̀yọ́ lọ́lọ́ba ṣùgbọ́n Ìbàdàn ló darí ogun.
Ìbàdàn, Ìbàdàn fẹ́ ó gbòòrò. Ìbàdàn fẹ́ ó gbòòrò. Ta ló lè rọ́gbọ̀n Olúyọ̀lé o? Ìbàdàn fẹ́ ó gbòòrò. Ta ló lè rọ́gbọ̀n Olúyọ̀lé o?
Lọ́gùn láyé kó lókè lókè ààrẹ apá kan náà yóò ojú kọ́ lọ́hùn. Pẹ̀lú tó tóbi gbogbo Áfíríkà náà ti bí irú wa.
Pé ìlú tó tóbi gbogbo Áfíríkà náà ti bí irú wa.
Mo dúpẹ́ lọ́hùn pé ìlú tó tóbi gbogbo Áfíríkà náà ti bí irú wa.
Ìbàdàn oníṣọ́rẹ́ àìránilógún
Ònàbí láì ọmọ Olúyọ̀lé òòṣà ni mi ò wà láìta láì. Àwọn ọmọ Ìbàdàn akíkanjú ayé làwà. Ogun òkú Ìbàdàn rí tipẹ́tipẹ́ nìyẹn. Afẹ́lẹ́ lẹ́nu apá lórí gan kìkì ọpọlọ. A lè fọ̀rọ̀ ẹnu lásán tún yàn ṣe. A tún lè fọ̀rọ̀ ẹnu fàṣọ àpọ́nlé ya. Òré èṣù má lọ bá Ìbàdàn jagun ẹnu.
Ìbàdàn oníṣọ́rẹ́ àìránilógún
Ònàbí láì ọmọ Olúyọ̀lé òòṣà ni mi ò wà láìta láì. Àwọn ọmọ Ìbàdàn kíkanjú ayé làwà. Ogun òkú Ìbàdàn rí tipẹ́tipẹ́ nìyẹn. Afẹ́lẹ́ lẹ́nu apá lórí gan kìkì ọpọlọ. A lè fọ̀rọ̀ ẹnu lásán tún yàn ṣe. A tún lè fọ̀rọ̀ ẹnu fàṣọ àpọ́nlé ya.
Ó jẹ́ ya.
Òré èṣù má lọ bá Ìbàdàn.